Ó rí pé òun kọ̀ǹkẹ̀ pé ayé nìyẹn, tó o bá dénú ẹ̀ ọpọlọ ló kù. Nǹkan tí ò lè dẹ́rùbà yẹn jọ mi yóò sì máa dẹ́rùbọ̀. Ìtí ọmọ pọ̀lọpọ̀ fẹ́ẹ̀lì rẹ̀wẹ̀sì kò tó ìwọ̀n náà o. Ẹni tí ó bá gbé lókè rí, tó bá hun sọrí, tó bá di pé òwú wá ta kókó, ó díjú, ẹ̀hẹ́n ọ̀sẹ̀ wo Yorùbá tó dànù, òwú wá díjú yányán.
Àbóbótì.
Ẹlòmí Ọ̀yọ́ sọnù ni rárá. Àwọn àgbààgbà wa sọ pé ó tù ní yanjú ẹ̀ ni o, bó ṣe rí ni ọba àpínpọ̀ ló tó yanjú eléyìí tán. Tó bá yanjú ẹ̀ yanjú ẹ̀ yanjú ẹ̀, yọ padà rí pọ́ yanjú òun náà lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ láyé ẹlòmíì díjú. Ó ń yẹ̀yẹ́ bí ọba tanra rẹ̀, yọ wá lọ sétí omi, á lóun fẹ́ bọ́ bẹ́ẹ̀. Wọ́n á ní kí ló ṣe yóò nígbà náà, òun tiẹ̀ òun fẹ́ kọ̀ mí sí site, òun rò parí ni. Wọ́n á sọ fún ọ pé omi tó ń lọ òun là ibẹ̀ nìjà wà. O tún bẹ̀rẹ̀ stress mi ń bẹ̀ òun ni. Ọlọ́run ti jó yé wa pé solution sí lọ́run.
Ǹjẹ́ Ọlọ́run bá ló sọ bẹ́ẹ̀ fún wa? Ó ní solúsàn kò sí lọ́run.
Ayé yìí ni solution wà.
Ayé yìí ń solúsàn wá.
Ibẹ̀ ló gbogbo tí bá ń ṣe ọ, ibẹ̀ ló ti máa wójútu ẹ̀.
Ǹjẹ́ gbogbo ohun tí ń bá ń ṣe ìbẹ̀lẹ̀ ti rójú tu rẹ̀.
Tọ́ ọ bá ti wá rójútu ẹ̀, tọ́ ọ wá ro, ó rí pẹ̀lú tí wọ́n ti ṣe é jù àárín àwọn òyìnbó ni kò sí tọ́jú ọ̀gbalẹ̀ lọ́dọ̀ wọn, ọ̀lẹ lọ́pọ̀lọpọ̀ wọn, ọ̀lẹ ni wọ́n. Ẹ bá kà ti ronú díẹ̀ kan báyìí, òun náà bá kọ́ra ìjọba ló ń lọ bí odò, wọ́n mọ̀ wá bẹ̀ ẹ́, wọ́n á kó gbogbo mọ́tò wa, wọ́n mọ̀ wá sí ran yín. Àwọn àgbàlagbà lókè wọ́n ní wàká tí wọ́n máa wù, tí wọ́n bá rí kọ́ máa ń dákú pípọ̀, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣáájú rẹ̀, ó ti fẹ́ pa wọ́n náà, wọ́n á sáré, tó bá ti wá pọ̀ jù wọ́n á fi lẹ̀, wọ́n á ní wọ́n mi wọ́n bàbá kó kú. Tí wọ́n bá ti wí fún ọ pé tó bá kó kú, òun yóò dìde ni. Ta ni ó wàá kú? Yìí ń dín má fún yín ni. So ń já sí pé láti lè débi tí ẹ̀dá ń lọ, tó bá fẹ́ succeed, kìí ṣe nǹkan kékeré o.
Ǹjẹ́ bí ọba fẹ́ ní àṣeyọrí kì í ṣe kan kékeré, ó kojú àwọn àṣọ̀rọ̀ lọ́nà.
Wàá wà determined. Tó o bá ṣe ò lè débẹ̀, nítorí ó rí gbogbo nǹkan èyí tó tó dẹ́rùbẹ́ á dẹ́rùbẹ́, èyí tí ò tó dẹ́rùbẹ́ yóò dẹ́rùbẹ́. Ẹlòmíín wá ń sùn nísìnyí, ó bẹ̀rẹ̀ nǹkan kò yé, á ní nǹkan mọ́ kò yé mi. Ọlọ́bọ́lọ̀ ti dá wa ayàtọ̀ síra wa. Gbogbo tó bá wù kó takò ẹ̀ láyé, má drop career ẹ̀. Ọ wà lérí ẹ̀ náà, ó stand ń pé màá succeed. Wọ́n mọ̀ abilé rẹ̀ pé láago mélòó, ìwọ náà wàá sọ fún un pé òòrùn tó kún ta yìí náà ó ta sọgbẹ́. Succeed, ó ti roko dé gbé kése bí ìwọ ti bẹ̀rẹ̀ làwọn ọmọdé ó ti bẹ̀rẹ̀ mọ́ déédéé bí ọba adé fún àwọn olókùn káwọn ti pick. Déédéé nítorí nítorí fi gbọ́dọ̀ wá tó o sì fọdọ̀ fi rí ètò ayé ni, kódà bí èsè tó Ọlọ́run. Ìtayé ń sẹ́rìsì láyé ni pé ọmọ ta ni, ọmọ tí ò rókọ kò rókọ kún tiẹ̀ òun lọ́mọ kò lè sọ pé ọmọ lágbájá ni mí tó ní ẹ̀bùn tá a fẹ́ lò Nàìjíríà wa o, àmọ́ ọmọ ta ni ọ̀jẹ̀ wọn fún un.
Allah.
Tọ́ba adé wọn ò ní bo ni wọ́n ti ń bọ̀ tó olókùn lọ́rùn, ta ni ọ́ ké láti bo. So bet ok, tọ́ba ti wá rí báwọn wípé ọmọ ta ni ọ̀jẹ̀ wọ lọ, ọ gbọ́dọ̀ jagun kí wọ́n má wí fún àwọn ọmọ tó bí. Tí wọ́n bá béèrè pé ọmọ ta ni, káwọn ọmọ rẹ̀ lè sọ pé ọmọ lágbájá ni mí. Àti wá sọ pé ọmọ lágbájá ni mí hùn, oore tó fẹ́ sàwọn ọmọ rẹ̀ hùn kìí ṣe ọ̀lẹ tó ń ṣe yìí ló lè fi dé bẹ́ẹ̀. So ìjà pé àdánwò ní wá gbé fọ́tò kan, fọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó gbé fọ́tò tàyùbù láàrẹ̀ àtẹ̀yìn ó kò lọ́nà náà ò ní gbé fọ́tò kan, yóò máa wá lórun àrán ni. Ibòmíì ọkọ ní ọjà àdánwò ìyàwó, ibòmíì ìyàwó ní ọjà àdánwò ọkọ, ibòmíì àtọkọ Àtaya àwọn balance ọmọ ní ọjà àdánwò wọn.
Allahu Akbar.
Sẹ́wọ̀n ní ẹ wà nítorí ẹ̀ ní ìsìn ẹ̀ ní lọ́mọ. Ẹ mọ̀ wọ́n àbáyọ òun náà ni. Látara bẹ́ẹ̀ bá ń lọ tẹ lọ́nà àbáyọ tẹ bá ń lọ tẹ ní àsìmù yín tẹ ní tẹ dẹ̀ stand ẹ máa bí tiẹ̀. Táìmì ni nǹkan míì ọgbàdúrà o bẹ̀tẹ̀ gbàdúrà ṣe lè kó ṣiṣẹ́ ń bẹ̀ tó táìmì ni. Ọkọ̀ tó fẹ́ tọ́jà pé ntọ́ gbogbo ọjọ́ ayé tiẹ̀ tọ́ mà ní kọ́sà máa lọ ni. Yóò lọ ràn òun kò ní dé. Àwọn èyí wọlé láago kéékèèké. Àfìgbà tọ́mọ bá ti sùn tán, ìyàwó náà ti tògbétògbé, tọ́ba tún ní áníkíní pírọ́blẹ̀mù rẹ̀ gan. Sí mi ò gbọ́dọ̀ wá ní ìgbọ́dọ̀ ní privacy ní ìgbọ́dọ̀ yóò abẹ́rẹ́ ẹjọ́. Èyí ń lò wọ́n wá wò ní big problem. Ìrò pé lè gba eléyìí dọjọ́ alẹ́, irọ́ ni, táìmì ni. Ìgbà kan bẹ tọ́ ẹ pé babalágbájá ẹ lọ ní àánú rẹ̀ mí. Alájì ń ara ti dára gbà. Ìta ó ìtafẹ́ lé wálé.
Ìtàlẹ̀ ilé wálé náà àsìkò ní gbogbo nǹkan.
Kò sùúrù ni, sùúrù ni ìtọ́ lé wálé. Àkókò ni ẹ ó fún lákòókò, àkókò lọ máa fún. Àkókò tí a bá ti fún lákòókò òun, ọmọ balance.
Ǹjẹ́ tí wọ́n bá ti fún lásìkò díẹ̀, ó padà wá bálẹ̀sì lẹ́tara rẹ̀.
Tó agbóbìnrin náà sì ni wàhálà pọ̀, tọkọ wá kékékékéké tí ò gbọ́, yóò kun pankéèkì lónìí, á kun pankéèkì lọ́la, wọ́n á dírẹ́sì ẹ̀ lóhùn, á dírẹ́sì ẹ̀ lọ́la, kò sí wàhálà. Ọ̀fẹ́ ya tí gbogbo ẹ̀ sọ̀kalẹ̀. Ẹ kò sí sọ, Ọlọ́run fúnra ẹ̀ ló gbé súnmọ́ rọ̀dádínà wà fọlá sàfìlì.
سافلين.
Ó ní gbogbo nǹkan aládàá padà sípìlẹ̀, á dà padà. So àìwá máa bí ó ṣe lè máléjì ẹ̀, ó ti kà á láyà, ó ti so eríire nù lọ́jọ́ tó ti pẹ́. Ọ̀wọ́n wàá wò yí pé pírọ́blẹ́mù ti bí yìí, ó ní òṣèṣe ibi tí ń lọ, pírọ́blẹ́mù tí ọwọ́ bá ń bẹ̀ yọ wàá ga ju ti ibi tí ń bò lọ. So tó bá ti débẹ̀, tó bá ti dúó, tó dẹ̀ dìtámì, wàá borí ẹ̀, kò sí ìka tó lè fi kún un. So ń jẹ́ pé ìṣòro yẹn kò lè gbé fọ́tò kan, fọ́tò ta ìbùlà ìsàn. Ìgbà tá a lọ́dọ̀ ànábì Yakub, àwa rí i pé ìṣòro ti Yakub òun ni pé ọkàn ṣàfẹ́kọ̀ ọmọ ẹni tó tó kó di lọ́wọ́ ọkọ́ má tiẹ̀ ṣàṣeyọrí láyé. Ó ṣàfẹ́kù ọmọ, ó ṣàfẹ́kù ojú ọmọ ọkùnrin, ó ṣàfẹ́kù ẹ̀ iná ní Yusufu. Tó tó kó nítorí Yorùbá ní máa ń pọ̀ ibẹ̀, Yorùbá ní ọmọ ẹni kú. Èwo ló dànù méjèèjì? Ọmọ ẹni kú ọ̀sán ìjọba ẹni lọ sí nǹkan rẹ ni kéèyàn ọmọ sàárè ọmọ. Àmọ́ tí wọ́n tún bá débẹ̀ náà ni pé bọ́lá àti èlé wò ó rí tó bóyá wọn tiẹ̀ máa rí sàárè rẹ̀, wọ́n máa rántí ọmọ ṣàdúrà pẹ̀lú ẹni bókú ni òun ọmọ bí kúrò aláàrùn wọn máa ṣe fún ni o, bí náà tẹ́ náà wọ́n máa ṣe fún ni o, òun ọmọ. So anabi Yakub òun wá ṣàfẹ́kù Yusufu.
يعقوب.
Ń bọ̀ wá ṣàfẹ́kù Yusufu, odidi àdánwò ni tó kojú ẹ̀. Látara ṣàfẹ́kù Yusufu níbi ète táwọn yòókù Yusufu dá sí àtọ́nba tí wọ́n á parí pọ̀ lé lérí, ọ wá lọ. Làlùkùránì wá gbé wa tọ́ wa ń bẹ̀ ni pé ẹni ìṣòro tó bá bọ̀ láyé kọ́kọ́ strong. Torí ìṣòro ọ̀tàn ní tí ọba ti mú ọ lágbára yìí pé bá a ṣe kójọ yìí nìsín, agbára rẹ̀ ọ̀ká ká má túká. Bá àkókò ẹ máa lọ lé bá ti tó tọ́lọ̀ ń fẹ́ kó kálukú ọ lọ, kódà bá àyọ̀dọ̀ kálukú dìde ńlẹ̀. Bọ́ńkálukú bá ti lọ tí gbogbo àyè yìí bá dá yáwó nìsín, òǹfà tí ó fún kálukú débẹ̀ tó bá tàkókò ẹ máa bọ̀ wá bí mo fẹ́ kẹ́ ẹ lọ, ó lè mà. That means pé lọ́jọ́ fasọ́bù jẹ̀mí lọ́jọ́ kó lóyìnbó sọ pé no condition Is permanent.
صبر جميل. Permanent.
Ó ní má dasmith yìí pé ìtumọ̀ ẹ̀ ni pé má para rẹ tọrọ bá ti dé. Ọ̀rọ̀ yẹn ó tóbi láti sànábì Yakubu léṣe. Àkọ́kọ́ àgbàlagbà ni, àgbàlagbà ni. Àmọ́ instead tí ó fi ṣe léṣe, ó ní fasọ́burú.
Jamilun.
Ibi tọrọ dé yìí, sùúrù lọ́jẹ́ wá sí. Sunkún ma níwọ̀n bá dánwò bá dé.
Ǹjẹ́ bí àdánwò bá dé, wọ́n ní kò sunkún mọ́ níwọ̀n.
Ẹkún ò lè tán sọ̀rọ̀ rẹ̀, ojú rẹ̀ ọkàn fọ́ ni.
Ǹjẹ́ ẹkún kò lè tọ́sọ̀rọ̀ rẹ, ojú rẹ̀ ọkàn fọ́ ni. Ohun tó lọ́wọ́n sì ní í ṣe kọ̀ wá ní kó ṣe é.
Kò lè ṣe. Orí ọ̀fẹ́ tà nábì Yakubu wá rí gbà, wọ́n lè má rí gbà. Torí pé òun jẹ́ ànábì Ọlọ́run lójójú ọ padà. Ìyẹn ń jẹ́ mùjísà fún un.
أبقاكم أبقاكم الله.
Ìwé sànábì ó lè má padà má tọ́ lọ bẹ́ẹ̀. Nítorí ìbànújẹ́ yẹn ó mú Ànábì Yusuf, ànábì Yakubu ó wá sunkún títí ojú sì lọ. Ojú rẹ̀ ọ̀tán, ìmọ̀lẹ̀ tán bí ó. Ìbànújẹ́ lọ́sọ̀ọ́ da fọ́jú, ìbànújẹ́ ìrọ́mọ mímọ́, ìrọ́mọ mímọ́ tí sì ń sunkún.